Ṣé ẹ rí ẹni tó bá mọ meaning àwọn òwe Yorùbá méjì tí mo fẹ́ pa ẹ̀, onítọ̀hún ò ní fi Ìyábọ̀ Òjó ṣe yẹ̀yẹ́ fún nǹkan tó ṣẹlẹ̀ sí lánàá. Ẹ má tiẹ̀ jẹ́ kí n sọ pé Ìyábọ̀ Òjó, onítọ̀hún ò ní fi anybody tó bá wà nínú ìṣòro kan tàbí tí nǹkan burúkú kan tó ṣẹlẹ̀ sí, onítọ̀hún ò ní fi irú ẹni bẹ́ẹ̀, kò ní fi ṣe yẹ̀yẹ́. Òwe àkọ́kọ́, àwọn Yorùbá máa ń sọ wípé òjò ń payọ̀, inú òrì ń dùn. Ọ̀rọ̀ ni o. Òjò ń pa iyọ̀, inú òrì ń dùn. Kórìí yé yọ̀ torí òòrùn máa ṣì yọ. Ẹ jẹ́ kí n explain òwe yẹn. Òjò ń pa iyọ̀, iyọ̀, salt, gbogbo wa mọ iyọ̀ náà. Ṣe mọ̀ wípé tójò bá pa iyọ̀, ó máa ṣan gbogbo iyọ̀ lọ ni? So òrì, ìyẹn shea butter, inú ẹ̀ wá ń dùn wípé ẹ̀hẹ́n, Ọlọ́run mú iyọ̀, òjò ti ń pa á, Ọlọ́run mú iyọ̀, òjò ń pa á. Meanwhile, òrí yẹn náà, tó òòrùn bá yọ, tó bá mú òrì sínú òòrùn, kí ló máa ṣẹlẹ̀? Ó máa yọ. So nǹkan tó dífá fún òjò tó pa iyọ̀, ó sì ń bọ̀ wá dífá fún òrí tó òòrùn bá yọ. Òjò ń payọ̀, inú òrì ń dùn. Òwe àkọ́kọ́ nìyẹn. Òwe ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹni tí ò kú kò tí ì mọ́rú ikú tó máa pa òun. Ẹni tí ò kú kò tí ì mọ́rú ikú tó máa pa òun, because ikú ò ṣeé fi yọ̀yàn. Gbogbo àyè náà la máa kú níjọ́ kan. So ẹni tí ò wá tí ì kú, tó bá rí èèyàn kan tó jẹ́ pé bóyá omi ló pa ẹni yẹn, bóyá onítọ̀hún omi gbé e lọ ni, tàbó kó sómi ló bá kú, tàbí ṣe ni iná electric ló shock ẹ̀ ló kú, tàbí wọ́n yìnbọn pa ni, tó wá ń fi ṣe yẹ̀yẹ́, ṣé wọ́n fún rẹ tí ìmọ̀rú ikú tó máa pa ẹ́? Ẹni tí ò tí ì kú kò ì mọ̀rú ikú tó máa pa òun. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Yorùbá ń try láti pè wá sí àkíyèsí wípé tá a bá rí èèyàn kan tó wà nínú ìṣòro tàbí tí nǹkan kan ṣẹlẹ̀ sí ní nǹkan tí ò dáa, tí kò sẹ́ni tó ń pray kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀ sóhun, tá a bá wá rí èèyàn kan tí irú nǹkan burúkú bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ sí, káyé fi irú onítọ̀hún ṣe yẹ̀yẹ́, torí irú ẹni tó ṣẹlẹ̀ sí lénìí, àsàtànà kò mọ̀ pé ó máa ṣẹlẹ̀ sóhun. Ìwọ tó wá ń fẹ́ ní yẹn ṣe yẹ̀yẹ́ lónìí, o ò tí mọ̀ ohun tí ọ̀la ń mú bọ̀ wá fún ọ náà. Òjò ń payọ̀, inú òrì ń dùn. Kórìí yé yọ̀, òòrùn máa tó yọ. Àti wípé ẹni tí ò kú kò tí ì mọrú ikú tó máa pa òun. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó òun ni mo sọ débẹ̀. Lánàá ni mo rí fídíò kan tí Ìyábọ̀ Òjó share nípa ọ́fíìsì ẹ̀ tó jóná ní Èkó. You see, kò séèyàn tó pray kírú ẹ̀ ṣẹlẹ̀ sóhun. None of us tó máa jí láàárọ̀ tó máa wá pray wípé ilé òun tóun gbé o, bóyá ó kọ́ ni o, bóyá ó rent ẹ ni, tàbí ọ́fíìsì ibi tóun ti ń ṣiṣẹ́, tó máa wá pray wípé kó jóná. Kò sẹ́ni tó pray fún un. Ṣùgbọ́n Yorùbá tún wá pòwe wípé ilé ọba tó jóná, ẹwà ló bùkún. Kò ń ṣe wípé ilé tó ti jóná yẹn ó máa wá fine pẹ̀lú bó ṣe jóná yẹn ni Yorùbá ń sọ. Ṣùgbọ́n tó bá máa tún kọ́, wọ́n máa wá kọ́ tó máa tún wá rí kẹrẹmẹjẹ ju bó ṣe wà nígbà tó jóná lọ. Tó bá jẹ́ lé tán fi bíi 20 million kọ́ tẹ́lẹ̀ ni, ilé ọba tó wá jóná, tó bá máa tún kọ́, ó lè jẹ́ bíi 50 million náà máa wá fi kọ́. Ni Yorùbá fi máa ń sọ pé ilé ọba tó jóná, ẹwà ló bù sí. Ṣe rí téèyàn kan àtèèyàn kan tó bá jọ ní issue, even kó jẹ́ ẹni téèyàn hate jù láyé yìí, téèyàn hate jù láyé yìí ní nǹkan tí ò dáa kan ló ṣẹlẹ̀ sí, tó ò bá ní lè console ẹni yẹn, tó ò ní lè sympathize pẹ̀lú ẹ̀, tó ò ní lè empathize pẹ̀lú ẹni yẹn, ó kúkú better kó panu mọ́, kó má sọ̀rọ̀. It is better you don't say anything. Wọn kì í múyàn fún ohun téèyàn ò bá sọ. Ó sọ báyìí ni wọ́n máa ń múyàn lóhùn fún. Wọn múyàn lóhùn fún pé ó fẹ́ sọ báyìí. Ó kúkú better kó má sọ̀rọ̀, kó keep quiet. O lè má kí ẹni yẹn, o lè má console ẹ̀, o lè má sympathize pẹ̀lú ẹ̀. Keep quiet. Àwọn ayé ò ní múyàn lóhùn wípé ẹ kò tiẹ̀ kí ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí. Ìyẹn sì better ju kéèyàn wá jáde kó máa wá fi irú ẹni bẹ́ẹ̀ yẹn ṣe yẹ̀yẹ́. Mo ráwọn kan, I saw a lot of posts and a lot of comments under many posts tí wọ́n ń rejoice wípé ọ́fíìsì ẹnìkan jóná. Haba, where is our empathy as human being? Where is our empathy? Ibo ni ìwà ojú àánú wa? Ibo ló wá wà? Ibo ló sọnù sí? Ọmọ Yorùbá àtàtà ò kì í behave bẹ́ẹ̀ yẹn. Kí nǹkan burúkú kan ṣẹlẹ̀ síyàn, Ká máa wá fi ṣe yẹ̀yẹ́. Ìyábọ̀ Òjó post fídíò wípé ọ́fíìsì òun jóná, ṣùgbọ́n at least àyè ọpẹ́ yọ wípé ẹnìkankan ò bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ o, ẹnìkankan ò kú mọ́bẹ̀ o, ṣùgbọ́n àwọn nǹkan kan, nǹkan kan, nǹkan kan ó máa jóná mọ́bẹ̀. Gbogbo wa náà ṣáà mọ ọṣẹ́ tí iná tó máa ń ṣe níbi tí iná tó bá ti jólé. Àìmọye àwọn èèyàn ńláńlá, àìmọye àwọn olókìkí, àìmọye àwọn èèyàn pàtàkì pàtàkì nírú nǹkan bẹ́ẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀ sí rí. Ilẹ̀ olú kò túmọ̀ sí wípé èrè iṣẹ́ ọwọ́ èèyàn kan lèèyàn jẹ nírú ẹ̀ fi ṣẹlẹ̀. Anything lè ṣẹlẹ̀ sí anybody. Ká máa gbàdúrà kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sí wa ni. General Kollington Àyìnlá, ilé wọn ti jóná rí, àwọn èèyàn dìde mọ́ wọn, àwọn èèyàn ṣùgbà wọn, wọ́n kọ́ míì tó tún le jù tó jóná yẹn lọ. Àìmọye àwọn èèyàn nírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀ sí. If you cannot sympathize with them or you cannot empathize with them or you cannot console them, just keep quiet. Ibẹ̀ láti rẹ́ nǹkan tẹ́ ń tún sọ wípé orí Bàbá Ìjẹ̀ṣà ló mú. Ah, ah, kí la gbé, kí lẹ jù? Ọmọọṣẹ́ yẹn kò rí ẹ̀bọ gbó ó dáa tán bá ń wá ńkọ́ ẹ̀rán ṣòkòtò ẹ̀rẹ́ wù ṣó wá dáa. Orí Bàbá Ìjẹ̀ṣà báwo? Àìmọye àwọn èèyàn tán tí ẹ̀ ní issue pẹ̀lú èèyàn kankan rí, tí wọ́n ń bá èèyàn kankan jà, èèyàn ò bá wọn jà, wọn ò bá èèyàn jà, èèyàn ò bá wọn jà. Àìmọye nǹkan tí ò dá dẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe ọlá ẹ̀. Yorùbá tún ní béyìí ò ṣe, ta ló mọ̀ tí ò bá ṣe? So èmi ò rí reason kankan tí anybody fi need láti mock ẹni tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí. Orí Bàbá Ìjẹ̀ṣà kankan kọ́ ló mú Ìyábọ̀ Òjó, orí Mohbad kankan kọ́ ló mú Ìyábọ̀ Òjó. Àkọsílẹ̀ ti dúró, àyànmọ́ ò lè tà sí. Nǹkan tọ́lọ́run bá ti sọ pé ó máa ṣẹlẹ̀ síyàn, bóyá a fẹ́, bóyá a kọ̀, in as much as tá àti gbọ́n tó Ọlọ́run, in as much as tá àti mọ̀ ju Ọlọ́run lọ, in as much as tá àti lè làlẹ́ Ọlọ́run lọ́wọ́, anything lè ṣẹlẹ̀ sí anybody. Òjò ń payọ̀, inú òrì ń dùn, kórì yé yọ̀, kó rántí pé òòrùn máa tó yọ. Bẹ́ẹ̀ kẹ̀ náà, tẹni tó dé la rí o, tẹni tó ń bọ̀ àmọ́ o. Mo tún rẹ́yìn kan tẹ́ tún sọ pé Ziggy láti bá lè tọrọ donation ní Ìyábọ̀ Òjó ló fi lọ dáná sun ọ́fíìsì ara ẹ̀, tó wá ń sọ fáwọn èèyàn pé ọ́fíìsì òun jó láti lè gba donation. Ah ah, báwo lèèyàn ṣe máa máa ronú bẹ́ẹ̀ pé káwọn èèyàn bá lè dáwó fún un, káwọn èèyàn bá lè máa dáwó fún un? Kò ń ṣe gbogbo ẹni tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí làwọn èèyàn ń dáwó fún. Àwọn èèyàn tán bá rí wípé à, ẹni yìí ó jẹ́ èèyàn tó wúlò, ó wúlò fún society, ó wúlò fáwọn personally náà máa dáwó fún. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí everybody káwọn èèyàn máa wá dáwó. Gbogbo èèyàn kan náà lè dáwó fún irú ẹ̀. Ẹlòmíì gan, àwọn èèyàn ò mọ̀ débi kan lè dáwó fún irú ẹ̀. Tọ́lọ́run bá wá ṣe Ìyábọ̀ Òjó lẹ́ni tó jẹ́ pé tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, àwọn èèyàn lè dìde mọ́, ó ṣòó bó ṣe jẹ́ èèyàn gidi sí ni. Ẹ jẹ́ ká yé fi ẹnu wa sọ nǹkan tí ò dáa sí ẹlòmíì, pàápàá ẹni tó ń go through nǹkan kan lọ́wọ́, bóyá tí ìṣẹ̀lẹ̀ burúkú kan tó ṣẹlẹ̀ sí. Tẹni tó dé la rí, tẹni tó ń bọ̀ àti lè sọ. Tójò bá ń pa iyọ̀ tí ò rí tínú ẹ̀ ń dùn, kó rí rántí wípé òòrùn máa tó yọ. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kó bá wa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún Alice Ìyábọ̀ Òjó. Ọlọ́run kó ṣàánú ẹ̀, Ọlọ́run kó gbé olùrànlọ́wọ́ dìde sí i. Ire o.